Mummy wa, ẹ gbà mí o. Àwọn ẹbí ọkọ mi fẹ́ẹ́ da ìgbéyàwó mi rú, wọ́n ní n kò bímọ ọkùnrin. Mo kí yín kú iṣẹ́, Ọlọ́run ò ní í gba làákàyè yín o. Abilékọ ni mí, mo sì wà nílé ọkọ báyìí, ṣùgbọ́n ilé ọkọ náà ń gbóná mọ́ mi gidigidi bí mo ṣe ń kọ̀wé sí yín yìí. Ó ti tó bí ọdún 17 tèmi àtọkọ mi ti fẹ́ra. Ọmọ mẹ́rin ni mo ti bí, ṣùgbọ́n obìnrin làwọn mẹ́rẹ̀ẹ̀rin. Èyí tó jẹ́ àkọ́bí mi tó ṣẹ̀ṣẹ̀ pọ́mọ ọdún 15 ti fẹ́ẹ́ wọléèwé gíga Ọbáfẹ́mi Awólọ́wọ̀ tó wà nílé-ìfẹ́ nípínlẹ̀ Ọ̀ṣun láti kẹ́kọ̀ọ́ nípa ìmọ̀ ìṣègùn, ìyẹn dókítà. Ẹ̀kọ́ ọ̀fẹ́ ló fi ń lọ síbẹ̀. Ẹgbẹ́ aláàánú kan tí wọ́n máa ń ṣètò ẹ̀kọ́ ọ̀fẹ́ fáwọn ọmọ tó bá jáfáfá ló fún un láǹfààní náà. Bẹ́ẹ̀ náà làwọn àbúrò rẹ̀ ń ṣe dáadáa lẹ́nu ẹ̀kọ́ wọn. Gbogbo wọn ni wọ́n jọ́mọ tó gbọ́ràn. Ìṣòro tí mo ní ni pé àwọn ẹbí ọkọ mi kò jẹ́ kí n gbádùn. Ogun burúkú ni wọ́n gbé tì mí, wọ́n sì ti fẹ́ẹ́ yọlé ayé lẹ́mìí mi. Ìyá ọkọ mi àtàbúrò rẹ̀ obìnrin ni wọ́n wáá bá mi láìpẹ́ yìí. Wọ́n ní yálà kí n kó jáde nílé ọmọ àwọn tàbí kí n gbà pé kó fóbìnrin mi-ín lé mi. Wọ́n ní kí n mọ́kàn nínú méjèèjì. Ẹ̀ṣẹ̀ tí mo ṣẹ̀ wọ́n ni pé mi ò bọ́mọ ọkùnrin. Ìyá ọkọ mi kì í tiẹ̀ fẹ́ẹ́ rí mi sójú. Bó bá sì wá sílé wa báyìí, ọ̀rọ̀ burúkú ló máa ń sọ sí mi. Á ní yanrìn inú mi ò dáa ni mi ò ṣe bí ọmọkùnrin. Wọ́n máa ń sọ fún mi pé ọkọ mi làkọ́bí ilé àwọn lọ́kùnrin, òun nìkan náà sì tún lọkùnrin, òun nìkan làwọn ń wò lójú. Àwọn sì fẹ́ kó bí ọkùnrin tí yóò ṣìkejì rẹ̀. Ìyá ọkọ mi máa ń sọ pé àwọn ọmọbìnrin tí mo bí jọ, èmi làwọn ọmọ náà yóò máa sìn, èmi ni wọ́n ó máa tẹ̀lé, àti pé lẹ́yìn ọ̀la ìyá yóò padà wàá jọmọ àwọn. Bẹ́ẹ̀ ni kò ní í sẹ́ni tí ó máa jórúkọ rẹ̀ tí ó dúró bí àròlé. Ìyá ọkọ mi máa ń sọ pé ta lèmi fẹ́ kó jèrè gbogbo ohun tọ́mọ àwọn ṣe sílẹ̀ tó bá dàgbà dàgbà. Wọ́n nílé ọkùnrin mi-ín làwọn ọmọ mi obìnrin yóò rú ogún náà lọ. Nígbà tọ́rọ̀ yìí kọ́kọ́ bẹ̀rẹ̀, ọkọ mi kò dá wọn lóhùn o, bẹ́ẹ̀ ni kò bá wọn dá sí i. Ṣáwa méjèèjì náà la mọ̀ pé kì í ṣẹ̀bi tèmi bí mo bá bọ́mọ ọkùnrin tàbí bí mi ò bá bọ́mọ ọkùnrin. Ọwọ́ ọkọ mi ló wà, nítorí ẹyin tó bá jáde lára ẹ̀ ni yóò sọrú ọmọ tá a máa bí. Táwọn mọ̀lẹ́bí rẹ̀ bá ti gbé wàhálà wọn dé, níṣẹ́ ló máa ń bẹ̀ mí tí ó sì máa gbà mí níyànjú pé kí n má ṣe dá wọn lóhùn. Ọ̀pọ̀ ìgbà lòun àti màmá rẹ̀ ti jà nítorí ọ̀rọ̀ mi, nítorí ìwà ìdójútì tí wọ́n máa ń hù sí mi láàrin ẹbí wọn. Ó tiẹ̀ tábúrò ọkọ mi obìnrin, kò sí nílé ọkọ o, ṣùgbọ́n nítorí pé ọkùnrin lọmọ mẹ́tẹ̀ẹ̀ta tó bí ló ṣe máa ń dá sí ohun tí kò kàn án. Wàhálà ọ̀rọ̀ náà ni kò jẹ́ kí n máa bá wọn dá sọ́rọ̀ mọ̀lẹ́bí mọ́. Bóhunkóhun bá kàn wọ́n nínú ilé wọn, mi ò kí ń lọ, nítorí níṣe nìyá ọkọ mi á máa fi style sọ̀rọ̀ sí mi lójú àwọn ìyàwó ilé tó kù pé obìnrin ni mo bí jọ, tí ó sì máa sọ fáwọn ìyàwó ilé mi-ín pé kí wọ́n má fìwà jọ mí. Ṣùgbọ́n lẹ́nu ọjọ́ mẹ́ta yìí lọkọ mi náà darapọ̀ máwọn mọ̀lẹ́bí rẹ̀ tó sì bẹ̀rẹ̀ sí í kanra mọ́ mi. Òru ọjọ́ kan ni mo ṣàkíyèsí pé kò sùn. Mo ṣáà kàn rí tó ń mí kanlẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Mo sún mọ́ ọn, mo sì béèrè ohun tó ń rò tí ò fi sùn. Ìyàlẹ́nu ló jẹ́ fún mi nígbà tó sọ fún mi pé ọ̀rọ̀ ọmọkùnrin tóun kò bí yìí náà ló ń dùn òun o. Mo bá a sọ̀rọ̀, mo sì sọ fún un pé ó yẹ kó máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run páwọn ọmọ dáadáa ló fún wa. Wọn ò fún wa ní wàhálà, wọ́n sì ń ṣe dáadáa nínú ẹ̀kọ́ wọn. Kò jọ̀sẹ̀ 2 lọ lẹ́yìn tá a sọ̀rọ̀ tí lẹ́tà orí aago kan fi wọlé sórí fóònù mi. Nígbà tí màá wò ó, ó dọkọ mi. Ohun tó kọ sínú ẹ̀ ni pé ó dàbíi pé òun yóò gba ìmọ̀ràn màmá òun pé kóun níyàwó kejì, bóyá yóò bí ọmọkùnrin fóun. Ọ̀rọ̀ yìí dà mí lórí rú, ó sì bà mí nínú jẹ́ gidigidi. Tó bá jẹ́ pọ́kọ mi ò kàwé, kò ní í dùn mí, ṣùgbọ́n ọ̀mọ̀wé gidi ni. Ọ̀gá àgbà ní iléeṣẹ́ kan tí n kò fẹ́ẹ́ dárúkọ. Látìgbà náà ló ti ń kanra mémi àtàwọn ọmọ mi. Bí mo bá gbé gbá, mi ò mọ̀ ọ́n gbé. Báwọn ọmọ mi bá gbàwo, wọn ò gbé dáadáa. Bẹ́ẹ̀ ló sì bẹ̀rẹ̀ sí í hùwà oríṣiríṣiì tí kì í hù tẹ́lẹ̀. Àwọn ẹbí rẹ̀ tí mo lè lọ́ọ́ sọ̀rọ̀ rẹ̀ fún ló ti gbógun tì mí yìí. Ọ̀rẹ́ rẹ̀ kan tí mo sì tún sọ fún ní ó dàbíi pé ó ti pinnu ohun tó fẹ́ẹ́ ṣe lọ́kàn rẹ̀ o, nítorí bóun ṣe ń bá a sọ̀rọ̀ ló ń yí òun káàkiri. Ó sì ti kìlọ̀ fún mi pé lọ́jọ́kọ́jọ́ tí mo bá sọ̀rọ̀ náà fún pásítọ̀ ṣọ́ọ̀ṣì wa ni mo máa kẹ́rù mi kúrò nílé òun. Ìyá mi ti ránṣẹ́ sí i láìmọye ìgbà, kò dá wọn lóhùn. Gbogbo àrọwà tí mo sì pa sí i pé kò sóhun tọmọkùnrin ń ṣe tóbìnrin ò lè ṣe láyé tá a wà yìí kò nítumọ̀ sí i.
Àbúrò bàbá rẹ̀ kan tó kú sílùú òyìnbó tí gbogbo dúkìá ẹ̀ dahoro nítorí tí kò bí ọkùnrin ló fi máa ń ṣàpẹẹrẹ fún mi. Ó lóun ò fẹ́ kí tòun rí bẹ́ẹ̀. Mummy wa, ọ̀rọ̀ yìí ti sú mi nítorí mo nífẹ̀ẹ́ ọkọ mi gidigidi. Mi ò sì fẹ́ kí obìnrin kankan wọ àárín wa. Mi ò fẹ́ ẹni tí ó máa bá àwọn ọmọ mi ṣorogún nítorí mo mọ̀ pé tó bá fẹ́ yàwó, tíyẹn bá bí ọmọkùnrin fún un, níṣe ló máa pa àwọn ọmọ mi tì. Àbí ṣó lóògùn téèyàn lè lò láti fi bí ọmọkùnrin ni? N ò kọ̀ láti lóyún mi, bó tilẹ̀ jẹ́ pé mo ti bímọ tipẹ́, tọ́jọ́ sì ti ń lọ díẹ̀díẹ̀ lórí mi. Ẹ jọ̀wọ́, ẹ fún mi mọ̀ràn tí ó mú ọ̀nà àbáyọ wá. Mo fẹ́ràn ọkọ mi gidigidi, òun náà sì nífẹ̀ẹ́ mi, ṣùgbọ́n àwọn mọ̀lẹ́bí rẹ̀ ti fẹ́ da àárín wa rú. Èmi ni abilékọ MK. Ọ̀rọ̀ rèé o, ẹ̀yin èèyàn. Ẹ̀yin náà lè mú ìmọ̀ràn yín wá. Ẹ lè gba obìnrin yìí nímọ̀ràn lórí ohun tí ẹ bá rò pé ó yẹ kó ṣe lórí ohun tó ń là kọjá yìí. Ẹ kú ìkàlẹ̀.